Bring to you one of the best. There's many to like about Dangote. Dangote. And the one and only Dangote. Okay, mo ti gbọ́.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kí fídíò tẹ́ ẹ rí nǹkan ṣe yín ní kàyéfì kó sì yà yín lẹ́nu. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà náà lẹ rí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tán fọ́lé onílé lẹ́yìn rẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ ńbẹ̀? Ibo ló ti ṣẹlẹ̀? Àmúròyìn rẹ̀ náà wá lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já máa wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí báyìí. Ogun ti sẹ́ lápá bí o, Kédùmarè bá wa ṣẹ́gun tó kù ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn agbésùmọ̀mí tó kù o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa olórí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto báyìí. Ọwọ́ àwọn ọlọ́pàá olúùlú ilẹ̀ yìí ti tẹ àwọn ọ̀daràn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ one chance èyí tán ṣekú pa ọmọbìnrin kan lólùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ọ̀rọ̀ di ìpínlẹ̀ Benue báyìí. Ìdájọ́ ikú ó ní àwọn ọ̀dọ́ langba náà ṣe fún arákùnrin yìí o, lẹ́ni tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán lù ní àlùpà, lẹ́ni tí wọ́n sì fẹ̀sùn kàn wípé ó jẹ́ àwọn afurasí tán ṣe ikú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ ni ní ti ìpínlẹ̀ Kaduna, ọwọ́ ti tẹ àwọn adigunjalè, àwọn ajínigbé ẹnu mi aago 6 pẹ̀lú ohun ìjà olóró tábà lákàtà àwọn ènìyàn náà ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Nípa ti fídíò tí mo fi ṣe àfiwọlé yìí, àwọn agbófinró ní ìpínlẹ̀ Èkìtì ọ̀lẹ́rí tí wọ́n ṣe bẹ́ẹ̀ wùwà bíi adigunjalè tán fọ́ ilé onílé lẹ́yìn rẹ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. A kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi tẹ̀tẹ̀ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa. Àyànfẹ́ Elédùmarè òun ló kò níròyìn yín ẹgbẹ́kùnrẹ́rẹ́ ìròyìn náà. Ogun ti ṣẹ́ lápá bí o, Kédùmarè kó bá wa ṣẹ́gun èyí tó kù ni o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ti ìpínlẹ̀ Sokoto. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun tá sì ti ṣẹ́gun ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí èyí tí ń da kọ̀rọ̀kọ́dù ìpínlẹ̀ Sokoto tó ti ń dà á láàmú láti ọjọ́ tó ti pẹ́, tó ń pe orúkọ arákùnrin náà ní Dandari Biyar. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lè pé ní ìjọba ìbílẹ̀ Sábóbìrì ní ìpínlẹ̀ ọ̀hún, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ṣẹlẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Báwo ni ikú ṣe pa oníṣẹ́ láabi ọ̀hún? Ó ní àsìkò tí wọ́n ní ó fẹ́ gbowó ìtúsílẹ̀ táwọn eléyìnbó ń pè ní ránsọ́ọ̀mù lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tó jí gbé sí inú igbó tó wà ní àárín ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tá ti dárúkọ ìlú Turusawara, Mazawu àti Zango. Lásìkò tó fẹ́ gbowó ìtúsílẹ̀ ọ̀hún, ó ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti dọdẹ rẹ̀ dáadáa tó sì ṣínà ìbọn bolẹ̀ bò. Báyìí ni wọ́n ṣe ṣekú pa arákùnrin ọ̀hún tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí báńdíìtì. Ó ní wọ́n ní ó ti da gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Sokoto láàmú láti ọjọ́ tó ti pẹ́, èyí tí wọ́n sì máa ń pe ìnagijẹ rẹ̀ ní ẹni tó máa ń sọ dímọ̀ pé "I prefer ₦500 to a Hausa man", that is to say òun gbé ọlá fún ₦500 owó Nàìjíríà ju ẹ̀mí ènìyàn tó bá jẹ́ ti ilẹ̀ Haúsá lọ. Àtọ̀tún àtòsì báyìí, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe àṣeyọrí pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ rán sí àjùlé ọ̀run. Ọwọ́ àwọn ọlọ́pàá olúùlú ilẹ̀ yìí ló ti tẹ àwọn afurasí ọ̀daràn one chance mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tán ṣekú pa ọmọdébìnrin kan ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Àwọn afurasí one chance tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀dọ́bìnrin èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Grace Godwin Alewa ní ẹni ọdún 23, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ní ọjọ́ burúkú èṣù gbomimu yìí tí ń ṣe ọjọ́ 11 nínú oṣù keje ọdún tá a wà yìí, lásìkò tí ọ̀dọ́bìnrin ọ̀hún tó kúrò ní ibi tó ti ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ ilé epo kan ní agbègbè tó pè ní Abubakar Alex Okuweni District ní Jabi tí ń ṣe olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe náà lẹ́ pé nígbà tó parí iṣẹ́ tán, òun ni ó fẹ́ máa lọlé, tó sì dá ọkọ̀ dúró láti gùn dé àdúgbò rẹ̀, tí kò sì mọ̀ pé àwọn oníṣẹ́ láabi one chance ó ní òun wọ ọkọ̀ wọn. Wọ́n ṣe bẹ́ẹ̀ jí arábìnrin ọ̀hún gbé, tí wọ́n sì béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù 1 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìròyìn ò fi ìdí rẹ̀ múlẹ̀ bóyá àwọn mọ̀lẹ́bí ọ̀hún.
Bóyá san mílíọ̀nù 1 náírà náà àbí wọ́n sì ń dúnàdúrà ṣáájú kí àwọn ènìyàn náà kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀dọ́bìnrin ọ̀hún. Lẹ́yìn tán ṣekú pa tán, ó ní wọ́n wọ́ òkú rẹ̀ jù sí ojú ẹ̀bá ọ̀nà níbi tí àwọn agbófinró tí wọ́n ti ṣe àbápàdé rẹ̀. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tán, ó ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá ló wá pa á láṣẹ fún gbogbo àwọn agbófinró wípé kán bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àwọn afurasí one chance náà ní àti ọjọ́ 12 títí di àná òde yìí tí ń ṣe ọjọ́ 26 nínú oṣù tá a wà yìí. Ká mọ́ fọ́rọ̀gùn, níṣe ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, táwọn mẹ́ẹ̀ta sì ti jẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo làwọn mọ̀ nípa ikú ọ̀dọ́bìnrin ọ̀hún. Ta làwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà? Ibẹ̀ láti rí Sunday Uduma, ẹni ọdún 41 tó wá láti ìpínlẹ̀ Abia, Godwin Eze, ẹni ọdún 39 bákan náà tó wá láti ìpínlẹ̀ Cross River, àti Onaeji Ikena, ẹni ọdún 33 tó ń wá láti ìpínlẹ̀ Imo. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ ní iléeṣẹ́ ọlọ́pàá tí olúlulẹ̀ yìí ti ń ṣe Àbújá. Ẹ já máa tẹ̀síwájú nínú ìròyìn báyìí. Ọ̀rọ̀ ti di ìpínlẹ̀ Benue o. Àwọn ọ̀dọ́ làǹgbà ní ìpínlẹ̀ ọ̀hún náà ti ṣe bẹ́ẹ̀ dájọ́ ikú fún afurasí apààyàn kan ní ìpínlẹ̀ náà. Agbègbè tó pè ní Mbata ní ìjọba ìbílẹ̀ Logo ní ìpínlẹ̀ Benue ní ìṣẹ̀lẹ̀ lè ti wáyé, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé àwọn ọ̀dọ́ làǹgbà tínú bí náà ṣekú pa afurasí apànìyàn ajínigbé kan ní tó pe orúkọ rẹ̀ ní Toheme Agbe lóòrọ̀ àná tí ń ṣe ọjọ́ Jímọ̀, ọjọ́ 25 nínú oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Báwo ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Ṣáájú ní ìròyìn fi tó wa létí pé wọ́n ti fi ẹjọ́ olóògbé ọ̀hún Àgbè, wọ́n ti fi ń sun àwọn orí adé orí adé, àwọn tọ́rọ̀ kàn láwọn ẹ̀ṣọ́ aláàbò, tó tún fi mọ́ ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ agbègbè ọ̀hún wípé ọwọ́ rẹ̀ kò mọ́ nípa ìpànìyàn àti ìjínigbé tó ń wáyé ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n tán ní àwọn aláṣẹ àti àwọn tọ́rọ̀ ọ̀hún kàn, wọ́n ṣe bẹ́ẹ̀ kọtí ọgbọ́n ìsí ìkìlọ̀ táwọn ọ̀dọ́ làǹgbọ̀ ọ̀hún tí wọ́n ń ṣe, tí wọ́n sì ná ní gbogbo àfisùn ọ̀hún. Ní ọjọ́ burúkú èṣùgbọ́n mímú yìí, ní nǹkan bí dédé aago 6 ìdájí àná òde yìí, ó ní wọ́n ní wọ́n ká afurasí ọ̀hún mọ́ ibi tó ti ń ṣe bẹ́ẹ̀ wú ìwà láabi rẹ̀ tó ti fẹ́ jẹ́ ènìyàn kan gbé. Ṣùgbọ́n táwọn ọ̀dọ́ langba tí wọ́n tètè gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún tá sì ya bo ọ̀dọ́kùnrin ọ̀hún. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lù ú lálùbami òkú títí tí ẹ̀mí sì fi ṣe bẹ́ẹ̀ tó ti bọ́ ní ẹnu rẹ̀, kó tó di páwọn agbófinró dé. Níṣẹ́ ló ń kálukú ti bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ìfẹ́ àǹfẹ̀wé. Wàyí o, wọ́n ti gbé òkú olóògbé ọ̀hún lọ sí ilé ìgbókùpamọ́sí ní ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ lọ́mọ ṣe rí ní ìpínlẹ̀ Kaduna. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé mẹ́fà pẹ̀lú ohun ìjà olóró tábàlákàtà wọn. Bẹ́ẹ̀ náà tún gba ènìyàn kan tó ti jí gbé sílẹ̀ kúrò lákàtà àwọn ènìyàn ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, Mansuru Hasan, ni wọ́n máa ṣe àlàyé wípé àwọn mẹ́ta tó jẹ́ àwọn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ afurasí ajínigbé ó ní ọwọ́ ti bàbá yìí níbi tó ti dárúkọ Umaru Yusufu Jabiri, ẹni 30 ọdún, Buhari Muhammadi, ẹni ọdún 31, Amadu Nasiru, ẹni ọdún 51, pẹ̀lú Zakari Sale, ẹni 50 ọdún, àtàwọn méjì míì tí wọn kò fi orúkọ wọn tí wọn ò fi léde síta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ní ọjọ́ 22 nínú oṣù kejì ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ya wọ abúlé tí wọ́n pè ní Ugwanu ní Zom ní inú ilé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Jangidi Tasha, èyí tí wọ́n sì jí ọmọ rẹ̀ ọkùnrin Hussaini Ibrahim tí wọ́n jí gbé wọ inú igbó sá lọ. Àwọn ọlọ́pàá gbìyànjú láti dóòlà ẹ̀mí Hussaini Ibrahim ní àsìkò náà, ṣùgbọ́n gbogbo gbìyànjú wọn ó já sí pàbó lẹ́yìn tí wọ́n jọ rojo ìbọn fúnra wọn pẹ̀lú àwọn ajínigbé ọ̀hún. Láì fi àkókò ṣòfò, lọ́jọ́ kejì tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ rí Hussaini Ibrahim ní ẹ̀bá ọ̀nà lẹ́yìn tí ó ti fi ara gba ọta ìbọn tó sì dóòlà ẹ̀mí rẹ̀ ní ilé ìwòsàn tó fi padà sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Látìgbà náà làwọn agbófinró náà ti ń dọdẹ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí tọ́wọ́ sì ti ba àwọn mẹ́fẹ̀ẹ̀fà báyìí pẹ̀lú ohun ìjà olóró ìbọn AK-47 mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìbọn ìléwọ́ pistol mẹ́ta pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn yanturu náà bá ní àkàtà wọn ènìyàn náà àti ntàbá àtàwọn tán ní nǹkan tán bá lọ́wọ́ wọn. Gbogbo wọn báyìí náà ti tì mọ́ gbàgà àtìmọ́lé.
Adébíyàwí ọ̀rọ̀ bùṣe lórí fídíò èyí tí mo ṣe àfihàn rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìròyìn yìí. Níṣe ni wọ́n ṣe àfihàn àwọn ọlọ́pàá tó ń ṣe bẹ́ẹ̀ fọ́ ilé onílé gẹ́gẹ́ bí adigunjalè ní ìpínlẹ̀ Èkìtì. Olúùlú ìpínlẹ̀ Èkìtì tí ń ṣe Adó Èkìtì ní ìṣẹ̀lẹ̀ yìí ó ní ó ti ṣẹlẹ̀ ní agbègbè tó pè ní Adébáyọ̀ Street, pẹ̀lú bí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Michael bó ṣe fi sójú òpó ayélujára X rẹ̀ lẹ́yìn tó ń fi ẹ̀sùn kàn àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ṣe bẹ́ẹ̀ hùwà bíi adigunjalè tó sì ń fọ́ ilé onílé lẹ́yìn ẹni tó nílé ọ̀hún. Gẹ́gẹ́ bí fídíò tẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí, níṣe ni wọ́n ṣe àfihàn fídíò ọ̀hún pé ẹni tó nílé kò sí ní ilé, wọn ò sì láṣẹ láti wọ inú ilé náà lẹ́kùn ìgbà tí ẹni tó nílé ò sí nílé. Ṣùgbọ́n níṣe ni àwọn ọlọ́pàá náà mú oríṣiríṣi àwọn ohun èlò tí wọ́n fẹ́ fi já inú ilé ọ̀hún láti wọ inú ìyẹ̀wù. Báyìí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà náà ti rí fídíò ọ̀hún tó sì ti pe Michael wípé kó ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ fún àwọn gangan. Àwọn sì fẹ́ ṣe ìgbésẹ̀ tó tọ́ àtèyí tó yẹ láti mọ àwọn agbófinró ètò wúrú ìwà tí kò bójúmu àtèyí tí ò bófin mu fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin àgbàlagbà lẹni kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ́mọ́gẹ́ kí fìlà mọ́ kọjá ìpéǹpéjú iye ọmọlúàbí náà ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa darapọ̀ mọ́ ètò yìí pé ẹ kú àtúrọ̀ bẹ́ẹ̀ tí subscribe, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì ALF Yorùbá TV. Tí ẹ bá ti wá ṣe ń kọ́, ẹ tẹ notification yín, bí ìròyìn tó bá ti ń balẹ̀ báyìí lájẹ́ òbalẹ̀ yóò sì máa dé tí ìgbọ̀nyín lẹ́yìn òsọ̀kà. Àyànfẹ́ Elédùmarè ló ṣe bẹ́ẹ̀ ṣe àkójọpọ̀ ìròyìn náà tó tún kà sí ojúmọ́ báwòrán àtẹ̀tígbọ̀ ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa títí dìgbà tá a tún padà máa fún wa níròyìn míì. Ó kọ́ mi ò wá ní yípadà o, àyànfẹ́ náà ni ó dàbọ̀.
ALF Yorùbá TV.